Drive TV, driving you round the world.
Yìn Olúwa o. Tó bá délé ìwòsàn, wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Yìn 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 Olúwa o. Tó bá délé ìwòsàn, wàá mọ̀ pọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́. Ọmọ dáadáa, ọmọ mi dáadáa. Gbogbo orin yìí ló mọ̀ tí ẹ. Bí mo ṣe ń kọ́ ló ṣe ń bá mi gbé. Ń gbọ́.
Sir.
Ọmọ mi jọ̀wọ́ bá mi kò sí ibi.
Okay, sir.
O ṣé o.
Yes, sir.
Mo like ẹ gan o.
Bẹ́ẹ̀ni, daddy.
Ọmọ mi, bá mi yọ, bá mi yọ, bá mi orí ẹ pé. Bá mi yọ o. Ó ṣé ọmọ mi o.
Yes, sir.
Ọmọ dáadáa ni ẹ o. Mo confirm ẹ. Ó ṣé o.
Yes, sir.
Ó ṣé ọmọ dáadáa o.
Yes, sir.
Tètè máa lọ bá mi kí mọ́mí ẹ o. Sọ fún mọ́mú ẹ wípé mo confirm ẹ wípé ọmọ dáadáa ni ẹ.
Wọ́n á gbọ́, Bẹ́ẹ̀ni,
Tètè máa lọ, mo like ẹ gan o. Very good boy. Ó ṣé o, ó ṣé gan o. Máa lọ, ó ṣé, mo dúpẹ́ o. Déjì, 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 Déjì. Ó ti wọgbó lọ. Dèjì wọgbó lọ. Ah, ọmọ dáadáa.
Daddy.
Ó tí ì lọ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, daddy.
Ee, tètè máa lọ, tètè máa lọ, tètè máa lọ. Má yẹ kí ìyá ẹ lù ẹ, tètè máa lọ. O ṣé o. Mo like ẹ o.
Yes, sir.
Bá mi kí ìyá ẹ o.
Wọ́n á gbọ́, sir.
Very good boy. Déjì, Déjì. Mo jẹ́ máa lu ọmọ Dèjì ilé ni. I will beat him. Ah, ọmọ dáadáa. Síbẹ̀síbẹ̀ ò tí ì lọ náà ni.
Bẹ́ẹ̀ni, daddy.
Kílódé ò tí ì lọ?
Ah, daddy, ẹ tí fún mi kan ni, sir.
Ee, ọmọ dáadáa. Mi ò jẹ́ wá ní change ni mi ìbá fún ẹ̀ ń kan o.
Ee, daddy, bóyá kẹ́ mú wá kí n lọ ṣe.
Wàá lọ ṣẹ́.
Bẹ́ẹ̀ni, daddy.
Wàá ṣẹ́ ṣéǹjì.
Ẹ.
Torí kí ni o bá mi gbẹ́rù?
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀. Ọmọ gidi mo pè ẹ́ lẹ́ẹ̀kan yẹn àbí?
Bẹ́ẹ̀ni, sir.
O kì í ṣe ọmọ. Gbàgbé lọ bá sọ màá gbé ń bẹ̀ fúnra mi. Ha! Kí ló mú ẹ? Kí ló mú ẹ? Bring it here. Oníbàjẹ́ òsì. So wàá gbé lọ lóòótọ́ àbí? Wàá gbé lọ lóòótọ́ náà àbí? Nǹkan ń dààmú ẹ. Get out! Come here. In fact, come here. Come here. Come here. Come here. I'll teach you a lesson. I'll teach you a lesson. Church wo ló ń lọ?
Daddy, Baptist Church ni.
Baptist church ló ń lọ.
Ẹ, but daddy, mo ti wá sí church yín rí.
O ti wá sí church yìí rí?
Bẹ́ẹ̀ni, sir. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn services yẹn. The last time tí mo wá sí church yín, ní church wa báyẹn, tá bá ti fẹ́ dá offering, tá bá ti ní change, a máa ń drop ẹnì ká mú change. But the last time tí mo wá sí church yín tí mo fẹ́ dá ọrẹ, mi ní change, so àwọn usher yín lọ sọ pé ẹ kì í ṣẹ́wó.
Ara a kì í ṣẹ́wó nílé Olúwa níbi ń tiwa. Jọ offering ọjọ́ yẹn ṣó o daṣá?
Daddy, rárá, mi dá o.
Ee, ṣó wà ń bí lẹ́nìí?
Bẹ́ẹ̀ni, sir.
Mo wá máa bẹ ẹ ṣẹ́. Èmi náà mo ní káwọn aṣọ́nà má máa ṣẹ́wó nílé Olúwa. Okay, ₦1,000. Èló ló wá fẹ́ dá?
Daddy, mo fẹ́ dá ₦20, màá gba 980.
Ah! Ah! Kí ló mú ẹ? Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Ṣé bóyá tí mo fẹ́ dá nìyẹn?
Gbẹ́dọ̀ sọ̀njọ́ Olúwa ò ní jẹun àbí?
Daddy, ọpẹ́ ló jẹ Olúwa jàre.
Ìyìn ló ń jẹ àwa wòlíì. Gbà ₦50, f'Olúwa 950.
Daddy, 980.
F'Olúwa 950, má bòlúwa jiyàn. Jọ ṣó o mo rí nǹkan? Wàá bá wa ṣèsìn lẹ́nìí kó tó lọ. Akànlá aṣọ akọrin ni àní àwọn kwaya. Wọṣọ akọrin.
Daddy, ẹ máa sanwó mi o.
Daniel Sanjọ, Olúwa ló ń ṣiṣẹ́ fún. Ó yá, wọṣọ akọrin one two, dámílòun dámílòun. Ó yá, wọṣọ akọrin kíákíá. Má ya aṣọ ògo akọrin o, má ya aṣọ ògo akọrin o. Bọ́fìlà ilé, bọ́fìlà ilé, bọ́fìlà ilé. Hey, Jésù ló wà ń bẹ́ẹ̀ ni. Dáfìlà ògo. Dáfìlà ògo.
Mi ìfẹ́.
Òfógo.
Ah, ṣó size ẹ báyìí? Ṣógun eléyìí size ẹ báyìí?
Daddy, ó fún mi ni.
Ògo fún ẹ.
Ó ti wọlé jọ.
Ah, oṣù ọ ògo ìfẹ́ tight ẹ díẹ̀ o.
Ó ti wọlé, daddy.
All right o. Ẹ káàbọ̀ sí àgbàlá wòlíì àgbà. Ìjọ ti wọnú ìjọ. Service kan lẹ̀ ń bá lọ tẹ́lẹ̀. Ìjọ wòlíì àgbà ti wọlé ká ẹ mọ́bi tó wà yìí. Jọ torí Ọlọ́run. Sáré gbé àwọn ìfilọ̀ yìí. Àkọ́kọ́, number one níbẹ̀ ni wípé mi ò like ariwo bó ṣe ń wò mí. Mi ò like ariwo. So obìnrin tó yẹ pé wọ́n yẹ ẹgbẹ́ wọn wẹ́ dání, ọmọ bíi 6 months old, bíi 1 year old, tó lè máa ké ǹwẹ́ ǹwẹ́ ǹwẹ́, ẹ fi wọ́n sí vibration báyìí o.
Daddy, bí akọ pa wọ́n.
Ẹ́!
Mo mí kan switch wọn off.
Daniel Sanjo, all children of vibration come and do. Torí tí bá gbé ariwo àtìyá àtọmọ máa lé yín dànù ni. Then number two rèé, nínú ìjọ wòlíì àgbà tó wọ̀ yìí, ẹ̀mí ò lè gbé ẹni o. Tó bá ti mọ̀ pé ó ṣeé ṣe kó o gbé ẹ̀mí, go and drop your name with the ushers. Tí n bá gbọ́ káíbí káíbí mìírí tìírí, máa lé ẹ̀ dànù ni. And that's all. Then ẹlẹ́ẹ̀kẹta rèé, bóyá Olúwa wá rán ẹ sí mi, o fẹ́ jíṣẹ́ fún daddy, o wá wà nú ẹ̀mí, o ń pariwo, "Ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi," máa kó ìfọ̀tí borí ẹ̀ ni. Èmi ò ń ṣe ẹgbẹ́ orí ẹ̀ wà ní daddy wa, daddy wa, daddy wa.
Daddy, Ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi.
Daniel Sanjo.
Daddy wa o, daddy wa o, nínú ẹ̀mí.
Òun ló rán mi iṣẹ́ ni, a ti máa pè mí ìránṣẹ́ mi. Dẹ́lẹ́kẹrin rè tó parí ẹ̀, ó lè máa lọ sáwọn ìjọ kan bí ìjọ tó fine báyìí, torí ìjọ tiwa inú igbó la wà. Ìjọ rè tó fine báyìí, ó lè máa lọ sáwọn ìjọ kan as a first timer, kán kí ẹ káàbọ̀, kán fún ẹ ní fried rice, kán fún ẹ ní jollof rice.
Daddy, àwọn míì àtún máa gbàmàlà.
Àwọn míì àtún máa gba àmàlà as a first timer nínú ìjọ tiwa.
As a first
As a first timer, à kí ẹ lóòótọ́ lóòótọ́. Tá a bá ti kí ẹ tán, à mú ẹ lọ sẹ́ńkùlé àwọn oko tí wàá bá wa ro títí ọ̀tún la wàá máa lọ lé yín, and that's all.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Keep watching Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever see.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.